Hello everyone, welcome to Toyeen Talks and a happy new month. Happy new month of December.
Thank you for your comments, thank you for your likes, thank you for following us. We from Toyeen Talks, we appreciate you. Thank you. God bless you. Àṣeyí ṣàmọ́dún, àjọ máa ṣàmọ́dún ní ọdún tó tàdé ń wò, àjọ máa ṣe láyọ̀ àtàlàáfíà ni. Ta ni mo gbé wá fún yín lọ́sàn-án yìí? Ìyábọ̀ ni mo gbé wá fún yín pẹ̀lú Daddy Freeze. Gbogbo nǹkan tó ó dàbí ẹni pé Daddy Freeze pè fún update láti interview ẹ̀, so nípa nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Wùmí Ọlọ́ba àti bàbá ọkọ ẹ̀, bàbá Mohbad. So ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Daddy Freeze bi Ìyábọ̀ Òjó léèrè nípa, ó sọ̀rọ̀ nípa DNA and so on and so forth. Ẹ jẹ́ ká jọ gbádùn ẹ̀. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tẹ́ bá rántí pé this lady ó ń try láti sọ wípé 400 kan òun rí, but key point kan tèmi rí nínú nǹkan tí wọ́n sọ ni pé ó lè jẹ́ pé that 400 kì í ṣe for that moment. Ó lè jẹ́ pé wọ́n ti $28 yẹn or $26, any amount tí ò bá jẹ́ ní for that October, ìyókù wọ́n máa sún síwájú for the month of November tá a ṣẹ̀ṣẹ̀ lò tán ẹ̀. Anyway, ẹ má jẹ́ kó dùn lẹ́nu mi bíi pé kájọ gbọ́ látọ̀dọ̀ Bàbá Ìpàgọ́yẹmíkà. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
But tíjà bá ti dé, tá bá ti rí pé ẹ lágbájá kan ó ti ṣe show kan tó fi bú wa ńgbà kan, àwa náà ti rí ibi iṣẹ́ tó a máa ṣe fún sìn. Ẹ kígbe olè, ẹ kígbe olè, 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 olè. Lẹ ṣe rí pé púpọ̀ wọn, kàkà kan jókòó, kan farabalẹ̀, kan wo irú ẹni tí Àdùnní jẹ́, pé ṣé léyìí bá ṣe ń rí bó ṣe ń jáde yìí, sójú ilé ìjójú ẹni tó máa ja olè ṣá. Wọn ò rò ohun tán rò ní wípé òun náà ti ṣe show kan, speaker lòun náà, therefore olè ní. Àmọ́ wọn ò bá Àdùnní ge, wọn ò pe Bọ́sẹ̀ kan ge fún pé Bọ́sẹ̀ o, gbogbo owó tó ṣe pa ní February yìí àbí ní November last month, o lè gba kọ́bọ̀ náà o until December 22. Bọ́sẹ̀ dẹ̀rẹ́ ti ń jàjà owó iṣẹ́ tó ṣe ní November, ó ti ń jà ní November. Ibi tí ó ti wọ́n ṣe mistake nìyẹn tó ń fi fúnra wọn ní sùúrù o. Owó tí Bọ́sẹ̀ pa, owó tí wọ́n pa ní Bọ́sẹ̀dé JMK Media tó pa ní November yẹn, wọn ò lè gbà ní November o. Àmọ́ Bọ́sẹ̀ ti ń jàjà ipò owó yẹn ó yẹ kán san fóun ní November. Ibi tó gbogbo wọn ti ṣe mistake ni àtàwọn tó bá wọn analyse ẹ̀. Ká ní Bọ́sẹ̀ rántí wípé owó tó iṣẹ́ tóun ṣe ní November, December náà máa wá san, ó ṣeé ṣe kó rárá farabalẹ̀ ja ìjà tó ń jà. Kí ni mo sọ fún yín? Ká ní Bọ́sẹ̀ bá calculate dáadáa pé owó iṣẹ́ tí mo ṣe ní November yìí o, ìtí mo fi ń jà ní November, December ló yẹ kí n gbé sí. Tí mi bá wá rówó mi gbà ní December, kí n wá bẹ̀rẹ̀ sí ní jà, àwa wá ní support fún pé ókè àǹtí Àdùnní, ó dàbí pé olè tó ń pè yín yẹn gangan lẹ́jẹ́. Àmọ́ ẹ ti ń jàjà November lórí iṣẹ́ tẹ́ ẹ ṣe ní November, báwo lẹ́ta ló fẹ́ san? Gbogbo yín náà lẹ mọ̀, ẹni púpọ̀ ní mọ̀ òótọ́. Àmọ́ ìjà tá a fẹ́ jà, irọ́ tá a fẹ́ pamọ́ àwọn ẹni ẹlẹ́ni, kò kí ń jẹ́ ká lè sọ òótọ́ fún wọn. Ó mọ̀ sọ. Ìjà tá a fẹ́ jà, irọ́ tá a fẹ́ pa fún ọmọ ẹni ẹlẹ́ni, kò kí ń jẹ́ ká lè sọ òótọ́ fún wọn. Pé à Bọ́sẹ̀, òótọ́ ọbẹ̀ rèé o, sórí gbogbo owó tó lóò ṣe ní November yẹn, November kan ní Facebook máa fún ẹ o. Farabalẹ̀ ọmọ àti tó ń bú yìí, sì fún ní sùúrù o. Jẹ́ kí December dé nígbà tí Facebook máa sanwó. Tó bá ti wá fún ẹ ní owó yẹn ní December yẹn, àwa wá jáde, àwa máa bèrè lọ́wọ́ ẹ pé àǹtí, owó tó mọ Bọ́sẹ̀ yìí pa ní November, kí ní dé tí ò rí gbà nígbà tí Facebook wá ń sanwó ẹ̀ ní December? Ibẹ̀ nìjà máa wá tó ṣe é dùn dùn jà. Ibẹ̀ ní kíni ìjà máa ṣe é dùn jà. You got a new car? Oh. Ìgbà yẹn ni ìjà máa ṣe é dùn jà. Àmọ́ ìjà tẹ́ ẹ̀ sì ń jà sí, ìjà ẹbí ni. Lẹ́sẹ̀ rí àwọn bọ̀dá wa bíi Shehu Abubakar sì tán sọ pé Àdùnní wà transparent. Àdùnní gan rántí Ọkọ ti gbàgbé pé gbogbo iṣẹ́ tí Bọ́sẹ̀ ṣe ní November yìí, kò lè rówó ẹ̀gbà ní November, ó sì di December. Àmọ́ ńgbà tóun náà rántí bó ṣe fẹ́ ṣe é, lòun náà bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa purọ́. Facebook ti jẹ́ ni, ó dàbí pé Facebook ti gbá ni, nítorí Facebook detect pé wà Nàìjíríà. Kò òun ò understand pé ṣé mo pé tí ìṣòro bá dé, gbogbo brain èèyàn máa kọ́kọ́ sá lọ ná. Kí ni mo sọ? Téèyàn bá ní problem, gbogbo nǹkan tó yẹ kó o think ní right way, wàá kọ́kọ́ gbàgbé ẹ̀, wàá wá bẹ̀rẹ̀ sí ní sọ kọ́tọ̀kọ̀tọ̀ so that àwọn èèyàn wọn ní máa wàá fẹ́ máa cover ara ẹ̀, so that wàá máa fẹ́ ṣàṣe pé, ah, èmi ò, I'm innocent, èmi ò jí owó. Wàá sá síbi tó yẹ kó o ti rárá explain pé ẹni sùúrù náà, owó wo ni Bọ́sẹ̀ ń pariwo yìí? Ṣọwọ́ iṣẹ́ tó ṣe ní December, ní November yìí náà ló fẹ́ gba November ni? Láyé kò jọ́, Bọ́sẹ̀ ò lè rí yẹn gbà ń sìn. Pàdé mi ní December. Ó ṣeé ṣe kí Bọ́sẹ̀ náà má jáde kó bẹ̀rẹ̀ sí ní ṣe show tó ń ṣe. Kò yé yín? Ó ṣeé ṣe kí Bọ́sẹ̀ náà má jáde kó bẹ̀rẹ̀ sí ní ṣe show tó ń ṣe, tó di pé ẹ mo trust yín ni, àṣọ lè ní yín, ẹ kinní kan, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pariwo gbùgbùgbù, táwọn náà kankan comment náà, "That woman is a thief, that woman is kinní kan, that woman is," you understand? Nǹkan kékeré lẹ fẹ́ fi ba gbogbo ẹ̀jẹ̀ pátápátá. Nǹkan tí ò tó nǹkan òun lẹ fẹ́ fi ba gbogbo ẹ̀jẹ̀ pátápátá. Nǹkan tí ò tiẹ̀ yẹ kẹ́nìkan kan gbọ́ síta òun lẹ fẹ́ fi ba gbogbo ẹ̀jẹ̀. Kì wá ń ṣe pé ọ̀dọ̀ Bọ́sẹ̀ nìkan, ẹlòmíràn ti máa ronú pé àǹtí Àdùnní ni màá lọ bá tó máa bá mi ṣe page. Láyé àǹtí Àdùnní mi bí mo ṣe rí yẹn, kò lè remove information ẹ o, kò lè remove ẹ láéláé. Kò sí, kò sóògùn tó lè tó máa lò ní Facebook lọ́wọ́ tí Facebook wà yìí o, kò lè remove ẹ láéláé. Orúkọ ẹ ṣì máa wà ń bẹ̀, task náà ṣì máa wà ń bẹ̀. Tẹ́ bá lọ wo page show tí mo ṣe lánàá, mo fi wọ́n, kò lè yọ dó. Bọ́sẹ̀ náà lè rí gbogbo information yẹn nínú task náà. Àdírẹ́sì ẹ̀ ó máa wà ń bẹ̀. Kò sí ìbá change payment kínní, kò lè yọ. Ó lè change payout admin kó fi Bọ́sẹ̀ sí, ó lè add Bọ́sẹ̀ as admin, but information tó wà níbi payout kínní yẹn, òun kọ́ ló máa rí yọ o. Ó ṣẹ̀ṣẹ̀ máa ní láti kọ lẹ́tà sí Facebook ni ipe kọ́ bá òun change ẹ̀. Ó ní fọ́ọ̀mù kan tó máa ń gbé tí Facebook máa send. Ìgbà tó send fọ́ọ̀mù yẹn sí mi, kò open. Nígbà tèmi àti èyí nǹkan kò open. Wọ́n send ẹ̀ sí mi, mo click ẹ̀, kò gbé jáde. Fọ́ọ̀mù yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa fill, tá ṣẹ̀ṣẹ̀ send ẹ̀ padà sí Facebook. Facebook ṣẹ̀ṣẹ̀ máa wá update information. O kò lè dá ṣe láéláyé, kò lè ṣe. So táwọn kan bá sọ wípé ẹ ó lè ṣe kinní kan, irọ́ ni. Kò, wọn ò bí ire. Ẹ gba nǹkan tí mò ń sọ fún yín, wọn ò bí ire. Kò dẹ̀ lè yọ tax information tó wà ń bẹ̀, kò òun gángan ò lè rí. Bẹ́ẹ̀ tí n bá tún délé, mo tún lè ṣe fún yín kẹ́ ẹ rí. Òun gángan ò lè rí tax information yẹn. Information tó dẹ̀ wà níbi tí payout wà, kò lè change ẹ̀ láéláé. Tẹ́ bá dẹ̀ fẹ́ kí n tún tún ṣe, tí n bá délé, màá tún tún ṣe, màá tún gbé tèmi náà jáde, màá fi wọ̀nyí pé ó rèé o. Ṣé ti rí? Wọn ò bí ìyá èrè kó change ẹ̀. Wọn ò bí, good morning gan sọ, wọn ò bí ìyá èrè kó change information yìí. Ó ṣẹ̀ṣẹ̀ máa send message form sí Facebook ni. Facebook ló mọ̀ ṣẹ̀ṣẹ̀ wá débẹ̀ láṣẹ̀ṣẹ̀ wá bá adjust ẹ̀. Tax ẹ̀ kò lè rí, kò lè open láéláyé. Mo fi wọ́n lánàá. Ṣé understand? Ká ní pé àǹtí Àdùnní ti ń ṣe sùúrù ni, ìbá ti rárá háàdì ọmọ yẹn padà. Ọ̀ irun gan òun gan lè má wo máìndé lè má sọ fún ná wípé owó táwọn ń jà lé lórí yìí, wọn ò bí ìyá òun re. Àbí gbogbo àwa tá à ń ṣe kinní, ká ní owó iṣẹ́ tá a ṣe ní November yìí, ẹ̀ November yìí náà la máa gbà á. Owó tá à ń ṣe ní December yìí, bẹ́ẹ̀ lè ṣe jẹ́ December 1, péjì wọn monetize ẹ̀. Owó tí n bá rí ní December 1, ó sì di January 22 kan tó san. So iṣẹ́ tí mo ṣe ní December 1 kó wá di December 30 àbí December 22 tó máa sanwó November, kẹ́nìkan á máa bínú pé owó kan tá a ṣe ní December, òun dà, òun dà? Fail. January ló ṣẹ̀ṣẹ̀ máa béèrè owó iṣẹ́ tó ṣe ní December. Bó ṣe rí nìyẹn. Lẹ́fi rí tí Bọ́sẹ̀ ń sọ pé ìgbà tóun wò, òun rí 400, ó dé expect pé 400 tóun rí yẹn náà ni àǹtí Àdùnní gbọ́dọ̀ kólẹ̀ fóun lẹ́sẹ̀kẹsẹ̀.
Òye yín, òun rí, ó lè rí 400 lóòótọ́, èmi ò sọ pé kò rí, but inú 400 yẹn, iṣẹ́ tó ṣe ní November wà ń bẹ̀. Kò yé yín, iṣẹ́ tó ṣe ní November ó wà ń bẹ̀. Ẹlòmíì, within 7 days ló máa pa 400 ní Facebook. So ó lè jẹ́ pé gbogbo 400 yẹn gangan pàápàá, ó lè jẹ́ pé November ló ti pa, tó dẹ̀ jẹ́ pé December náà sì máa san owó ẹ̀. Àmọ́ ńgbà tí wọ́n farabalẹ̀, tí kò dẹ̀ yé wọn dáadáa, àwọn méjèèjì ti fọkàn sí wípé bó ti ṣe pawó yẹn ní November, November náà ló máa yé, ló yẹ kó gbowó ẹ̀. $23 tí wọ́n fún yẹn, owó tó máa pa l'October ni. Kí ni mo wí? Owó tó pa ní October, ó lè jẹ́ pé ńgbà tí wọ́n wá monetize page ẹ̀, bóyá bí October 28 ni wọ́n monetize ẹ̀, ló jẹ́ that 3 days ní October ló ti rí $23. Òun náà máa san fún ní November. Àmọ́ kò wáyé gbogbo wọn pé gbogbo owó láti November 1 títí dé November 38, December 22 lẹ́ máa gbowó yẹn. Nítorí wọ́n ń fàjà nìyẹn o. Wọ́n fi ríra wọn bí olè, wọ́n fi ríra wọn bí ọ̀dàlẹ̀, wọ́n fi ríra wọn bí aláìmoore, wọ́n fi ríra wọn pé ìyàǹtí àgbàyà, wọ́n fi ríra wọn pé ògbóyìnbó, wọ́n fi ríra wọn pé òyìnbó gan ni wọ́n gan sọ, nítorí owó November tí wọ́n understand, ignorance tí ò tètè yé wọn pé ẹ sì ní sùúrù di December 22 kó tó gbowó gidi sápò. Òun ló fàjà. Ṣége bàbá ṣẹwà pa, òun ló fa ìjà. La ṣe sọ pé kẹ́ ẹ máa fúnra yín ní sùúrù náà, especially tẹ́ bá ti ń bára yín ṣe. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nísìnyí ẹ ti jà nítorí nǹkan tí ẹ mọ̀, ẹ ti búra yín nítorí nǹkan tó le, ẹ ti fẹ́ fọgbọ́n ṣépè fúnra yín. Ọlọ́run ló ní pẹ́yìn gan ẹ méjèèjì ò sí fracas, bóyá bá ti máa gbọ́ ò ní ṣoríire tọmọtọmọ, látòrí pé ẹ wà ignorance, ẹ understand bí payout yẹn ṣe ń work. Kò tètè yé yín pé owó tí yẹn ń sunkún lé pé òun rí 400, ó sì di December kó tó gbà. Kò tètè yé yín. Ẹ̀yin méjèèjì náà ti fẹ́ fọgbọ́n fi rọ́ sí. Ah, Facebook ti jẹ́wọ́. Ah, irọ́, Facebook ò jẹ́wọ́. Tí nǹkan bá ti yéèyàn, ẹ ṣe sùúrù. Yeah, you can call in. Ah, ǹbàdàn ti gbé speaker dání o. Ah, ẹ jẹ́ kí n wo bóyá kí n fún yín ní nọ́mbà ilé ìkẹ́ calling. Ẹ bá máa calling, ẹni tó bá ti ní WhatsApp mi tẹ́lẹ̀, ẹ call sí nọ́mbà yìí: 910 tí mo dẹ̀rọ̀ 3886455. Ẹ call sí nọ́mbà yẹn, 910 388 6445. Ẹ call síbẹ̀. So ká gbọ́ nǹkan tí ẹ máa sọ. Okay. Ṣó yé yín? Ẹ call síbẹ̀ ká gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ. Ó yá, à ń gbọ́ yín sá o.
Láti ẹ̀ka àròsà ṣẹ́mi èèyàn tó pè yín.
Àmì ìmọ̀ tó pè mí o.
Ẹ máa pè yín létà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ilé náà.
Ok.
Ṣe rí nígbà tí mi ìmọ̀gbà tí gẹ̀yẹ̀ ṣe show mi, ìdẹ̀mọ̀gbà táǹtí àdùn ṣe show. Bẹ́ẹ̀ mo rí níbi tí gẹ̀tàn pè ní amẹ̀bọ̀ yẹn tó kọ̀tẹ̀ sí. Ṣe rí ọ̀rọ̀ yẹn sà, mo rí analysis yín lálẹ́ àná tẹ̀ ń ṣe, which is very very fine. Táǹtí àdùn bá lè ṣerú ẹ̀. Then táǹtí àdùn ò bá dẹ̀ ṣerú ẹ̀ mà sà. Ṣe rí pé wọ́n mọ rí information, wọn ò lè rí information àti àdùn yẹn o. Kàn gbàgbé yẹn, kàn má fi ẹ̀ṣẹ̀ excuse.
Wọ́n lè rí, èmi náà ti sọ.
Nínú gan tí gbẹ̀yẹn kó jẹ́ admin, wọn ò lè rí information àti àdùn.
Bẹ́ẹ̀ ni.
Kò ní novice ní gbogbo wákàtí àdùnní má sọ yẹn mọ́. Ìkejì, láti àdùnní lè fi wẹra wọn mọ́ ṣe mọ́ sà.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ ṣe ìgbà wo náà monetize page girl yìí? Ìgbà wo ni? Ọjọ́ wo ni? Oṣù wo ni?
Bẹ́ẹ̀ ni.
Kan sọ torí ó ti pẹ́ tí gẹ̀yẹn ti ṣe kinní yẹn, gẹ̀yẹn dẹ̀ ti wà ní 83,000 followers.
Ṣe understand?
Ó yé mi.
So ó máa ti nígbà kan tí kò possible gan bẹ́ẹ̀ yẹn, kò gbé òun pọ̀ tí òun ní òun ló ní.
Of course.
Facebook á ti monetize ẹ̀ for long.
Of course.
But àti Àdùnní sọ pé wọn ò monetize ẹ̀, which is very wrong. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sáwọn torí apá agbẹjọ́ apá kan.
Ẹ, of course, ẹ bẹ má sọ̀rọ̀ lọ, mo yé mi mà.
Ṣe rí kejì, àti Àdùnní, ó yẹ téèyàn bá ń báyàn monetize, daddy, wọn ò lè fèèyàn ṣe moderator. Why tí ò fi ṣe admin? Ó lè mọ rí gbogbo activities tó lọ.
Bẹ́ẹ̀ ni.
Why tí àti Àdùnní lọ fi ṣe moderator?
Màá ṣàlàyé gbogbo yẹn fún yín.
Ok sir. Ìkejì, but èmi tèmi ò bẹ́ẹ̀ mi ṣe rí ni pé ó yẹ kó fi ṣe admin so that ó máa máa ríṣẹ́ tó ń ṣe, á dẹ̀ mọ iye tó ń pa wọlé, wọ́n á dẹ̀ jọ pé 50-50. Béèyàn ṣe ń ṣe ilé ayé nìyẹn, agreement is agreement. Kò yẹ ká gbàgbé sọ pé ẹ o moderator ló máa fi ṣe yẹn lọ. Ìkejì, ìkẹta ẹ̀mí sà, táǹtí Àdùnní tó lè fi wẹra ẹ̀ mọ́, téèyàn lè fi gbàgbọ́, tó bá jẹ́ lóòótọ́ làǹtí Àdùnní ò gba owó ọmọ yẹn, kí àǹtí Àdùnní lọ sí payout, ó dẹ̀ lọ sí settings gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe lánàá yẹn, kò tó sọ̀nà yẹn gbà. Ó máa tún ní bó ṣe máa ṣe tó jẹ́ pé gbogbo page wọ́n ti page fún.
A rí ń bẹ̀, bẹ́ẹ̀ ni. Mo fẹ́ ṣe lánàá, but mi pé mi fẹ́ fi títì mi wọ̀n ni, mi dẹ̀ fẹ́ fi tàwọn ẹni ẹlẹ́ni wọ̀n ni mi ṣe ṣe. Ẹ rí pé ńgbà kan tí mo ṣe orí $11, mo fẹ́ fi wọn àwọn yẹn pé ẹ wá wò nínú WhatsApp, mi fẹ́ lọ sínú péjì mi gangan kọ́ má máa rí gbogbo ẹni mi ṣe ṣe lánàá.
Ẹ ṣe sá, ifá ti ṣe fẹ́ ṣe lánàá yẹn, ó mórí mi wú. Best analysis lè ṣe lánàá yẹn, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí àǹtí Àdùnní kó lọ gbogbo péjì kíní tó ti san, tó bá jóṣù kan náà ìsan mọ́, gbogbo ẹ̀ ló máa gbé síta.
Gbogbo ẹ̀ ló máa gbé sí.
Wọ́n dẹ̀ ṣe screenshot gbogbo ẹ̀ kíní yẹn. People at ABC, bó bá jóṣù kan ló ti gbà, iye tó ti gbà, Facebook wọn àkọsíbẹ̀.
Á kọ síbẹ̀, bẹ́ẹ̀.
Bó jẹ́ $10 ló gbà, bó jẹ́ $20, bó jẹ́ 100, bó jẹ́ 1,000.
Á kọ síbẹ̀.
Gbogbo ẹ̀ ló máa rí.
Á dẹ̀ kọ orúkọ ibi ẹni tó ní, á kọ péjì tó ti yà.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n lè ṣe screenshot ẹ̀kọ́ pèsè sórí péjì wọn. Sípì yẹn ló bá tán.
Ó tán.
Ló bá tán, kò sọ̀rọ̀. Nípa tí Àdùnní ò fẹ́ ṣe, wáì tí wọ́n fẹ́ ṣe, Bíbélì kankan wà ń bẹ̀ yẹn. Ah ah. Àwa náà ń báyọ̀ ṣe, à ń báyọ̀ ṣe péjì náà fi wọ́n ṣàgbìn náà.
Bẹ́ẹ̀ ni.
Kò dá sà, a lè torí pé àwà l'Amẹ́ríkà ká wá máa fìyẹn sọ pé
Mo mẹni tó ń sọ̀rọ̀, mo ti mẹni tó ń sọ̀rọ̀ o.
Ọmọ yín ló sọ̀rọ̀ bẹ̀, ẹ̀gbọ́n mi kú lẹ́nu ọjọ́ 3 yìí ni sà.
Èyá, mo ti mẹni tó ń sọ̀rọ̀ o.
Ó yẹ kí n ti pè yín látọjọ́ yìí.
Portable in disguise.
Wàhálà yìí pọ̀ sà.
Ó yé mi, ó yé mi.
Ó já mi lára jẹ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn lọ Nàìjíríà ló wà. Ṣe ọ̀dà Oníkálukú ló dẹ̀ wọ́n ẹ̀yin tẹ́ wà yìí, àìmọye èèyàn tẹ́ tiẹ̀.
Ó yé mi. Dáadáa.
Èmi tí mo wà ń bí ẹ̀ help mi náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbà wọ́n kọ̀bọ̀ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Ẹ tún máa ń fọwọ́ èèyàn ni. Yàtọ̀ ṣe ti yèyé yín káyé inú bí mi gan, mo wá wò pé àfibi sólóore ni.
Wàláì.
Pẹ̀lú wà tó wù sí yín yẹn, tó jẹ́ pé gbogbo èèyàn lẹ́ ń ṣe lóore. Ìgbà mo tún pè ìgbà mo ní ẹ má máa ṣoore mọ́ torí oore tán tẹ̀ ṣe fún wọn, ibi iná fi ń sán. Tí mo sọ, ẹ̀yin ìwà yóò lè fi yín lẹ̀, ẹ máa máa ṣoore yẹn lọ ni. Ẹ́ tí wọ́n ìtajà Àdùnní náà ṣe ṣe bẹ́ẹ̀, èèyàn mélòó ló lè sọ nǹkan tí mo sọ? Èèyàn mélòó ló lè sọ ọ̀rọ̀ ẹ̀fẹ́ lómi? Ẹ̀yin yìí mo lè jà fún torí tiyín, torí mo mọ irú èèyàn tẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, so káàtì Àdùnní kan lọ ṣe screenshot ẹ̀ kan gbé sórí péjì wọn tó bá fẹ́ bọ́mọ yẹn sọ. Nǹkan tó lè wọ àǹtí Àdùnní mọ́ nìyẹn sà.
That's true. That's true.
Ẹ̀hẹ́, ọkọ pè yín kẹjọ ṣe fídíò kọ̀ọ̀kan sọ fún yín, kan ṣí ọbẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni náà.
Kò sí nǹkan tó yàn háìdì náà.
Kò sí, kò sí.
Nǹkan tó máa fa rẹ̀ bẹ́ẹ̀ mi ṣe rí àǹtí Àdùnní yẹn, mi rí léèyàn kúkú.
Èmi náà mi ò tẹ̀rí díẹ̀ tó máa ní òfẹ́ jalè, á wá jẹ́ 400 àbí 200 ló máa fẹ́ gbé.
Ẹ wọ́n ṣó lọ ṣe yẹn kán jẹ́ kéèyàn kan bá kó bá reputation wọn jẹ́, kán ṣe nǹkan tán máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run.
That's true.
Bẹ́ẹ̀ sà.
Ẹ ṣeun gan ni jàre.
Bẹ́ẹ̀ sà, tẹ bá ṣe ṣùtàn mo máa pè é.
Ẹ kò sí problem náà gan ni pẹ́ parí show. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Yeah. Mi pé fóònù mi ni mò ń lò, kò jẹ́ kí n rán kí èmi ò jẹ́ mọ̀ pé mo máa sọ mo ní mi fi bẹ́ẹ̀ like calling, but tó bá jẹ́ testing ni, kò test mi kí n test ẹ̀. Àwọn ìgbà tó wá ń sọ̀rọ̀ lọ́mọ wá rántí wọn, adẹ̀ṣe sọ̀rọ̀ bíi wọ́n sì test mi ní bíi àti fẹ́ẹ̀ tó 2 months nsìn tó láwọn kan fẹ́ ṣe page nǹkan kan bẹ́yẹn tó fẹ́ tà. You understand? So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, tẹ́ni tẹ́ bá ẹni tó bá wà Nàìjíríà, tẹ́ bá add sínú admin, ó ṣeé ṣe kí Facebook gbé Kó restrict page yẹn, kó wá fún yín ní ineligible country. Ó ṣeé ṣe. Ìgbà míì dẹ̀ríkẹ̀, Facebook máa overlook ẹ̀. Irú ti Musiliu kan tí mo gbé jáde ńbẹ̀, ẹni tó wà ńbẹ̀, ìgbà kan mo fi sí moderator, ìgbóyà tó fẹ́ lọ ṣe show, mo dá padà sínú admin, wọ́n lọ ṣe show wọn tó fẹ́ ṣe. Àtìgbà ẹ̀mí ìrántí yọ, àtìgbà yẹn náà fẹ́ dẹ̀ríkẹ̀, Facebook ò gbé restriction wá. Tí Facebook bá gbé restriction wá sí, màá sọ fún pé wá wo, wọ́n ti gbé restriction wá, mo ní láti yọ ẹ́ kúrò. So tí bá yọ kúrò, wọ́n á tún dá padà. So mo máa ń ṣe bẹ́ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹlòmíì àdẹ kọ́ lánàá, ó yá, mo fẹ́ lọ ṣe show, live show lẹ́nìí, ẹ add mi sínú admin. Tí màá dẹ́ add wọn sínú admin, tá dẹ̀ lọ ṣe live show wọn. You understand? So tí àǹtí yẹn bá lè ṣe, mo fẹ́ fi ti setting kankan yẹn wọ̀nyí, but mí pé mi fẹ́ fi owó àwọn olówó tó ń gbà wọ̀nyí bẹ́ẹ̀, mo lè fi wọ̀nyí nú oní ti 11 yẹn ń sìn. Ẹ jẹ́ kí wò, máa fi wọ̀nyí bíbà. Fóònù yẹn kọ́ ni mò ń lò, fóònù yẹn kọ́ ni mò ń lò. Mo máa fi wọ̀nyí omi ní fi ti ẹnì kejì wọ̀nyí. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí tẹ́tìrí. Ẹ̀mí ìwà mọ̀ bóyá èrí dáadáa o. Ó ní Abiodun Sọ Green, 11.90 paid. Mo send ẹ̀ sínú WhatsApp ẹ̀ pèsè orí iye tí Facebook lòun san fún ẹ o, $11.90 kìíní kan ní o. Tó ti rí. So mo wá ṣe calculation owó tí mo máa send sí. Ó ní mo ní be expecting $11 kìíní kan ṣá. Mo wá sọ iye tó jẹ́ ní náírà, mo send ẹ̀ sí. Ṣẹ́ni mo ní owó tó gbà rèé o, send kìíní kan to your account for this month. Ó ṣàṣọ, ó ṣàṣe, ó dúpẹ́ ṣá. Ṣe understand? So bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe fún wọn nìyẹn kí n tó send owó wọn. Ṣé mo pé mo sọ pé mo máa ń round ẹ̀ up? Kò sí, èmi ò ní purọ́. Tí n bá jẹ́, màá ní mo jẹ́ṣẹ́ rí. Iye tó fẹ́ gbà, 12,430. Kí ni mo sọ? I'm going to send 12K to you. Èmi sọ pé mo ti sọ láìmọye pé tí tó wọ́n bá jẹ́ bíi 12,000 kìíní kan, màá round it up, torí mo tún ṣẹ̀ ní máa lọ tẹ fọ́ kìíní kan. Kò sí rọ́ńbẹ̀. Tí bá jẹ́, kò sí, wọn lè mú mi. Irú 12,000 tó gbà yìí gan, tí bá ní 11,000 mo fẹ́ send sí, 11,000 náà ló máa gbà. Ṣe èmi sọ pé mo máa ń round it up, kò mi ò fi purọ́, mo ti sọ láìmọye gbà. Ṣe mo ní I'm going to send 12K to you. So 430 yẹn kó ìyẹn ní àwa fi round it up. Ṣe understand? Ẹ̀dẹ̀ tún lè pè wá lólè o, ẹ̀yin lẹ́mọ̀. So mo bèrè account ẹ̀. Ìgbà tí mo ní máa send 12,000 sí, God bless you. Èló ní 430 náà gan pàápàá, kó má kàn jẹ́ pé kinní. So ó fún mi l'account page tó next yẹn, l'account ẹ̀ ló wà ń bẹ̀. So kí ni mo ṣe? Òun ni ẹ jẹ́ kí n wò bóyá, ẹ jẹ́ kí n fọwọ́ bo pé kíní. Mo ní 12K sent. Ìgbà mo send ẹ̀ tán, sin, thank you sir. Bí mi ṣe máa ń ṣe nìyẹn o. Èmi ò yọ 20% àbí 10%. Mo dẹ̀ ti sọ láìmọye ìgbà pé mo máa ń round it up. Kò sí pé èmi ò ní sẹ́ẹ̀rí tí n bá sọ pé nǹkan báyìí ni mo ṣe, à ní mi ní fi rọ́ọ̀sì ọ̀kí ní pé nítorí náà wọ́n lè pè mí lólè. N tí mo ṣe ni mo ṣe. So irú 12,000 tí yẹn gbà ń sìn, ká níbi irú ọ̀dọ̀ àǹtí Àdùnní ní á gba 6,000. Owó yẹn tí yẹn gbà ń sìn, mo máa san tax lórí ẹ̀, mo máa san tax lórí ẹ̀. But èló náà ni mo fẹ́ san? Irú yẹn sì tó gba 12,000 lóòótọ́, ayé náà dùn. Jẹ́mọ̀ tí n bá ní mo fún ní 6,000, 6,000 yàtọ̀ sí 12,000. Kò yé yín? 6,000 ó yàtọ̀ sí 12,000. Ohun tá a ṣe fún yèyé Yínká nìyẹn tó pè wá lólè. Kò yé yín? Bá a ṣe ń ṣe náà dẹ̀ nìyẹn. Mí pé owó tá a kọ́kọ́ $10 tí mo yọ lọ́dọ̀ yèyé Yínká ní first owó tí máa kọ́kọ́ báyàn gbà. Kẹ́kọ̀ọ́ rí pé jẹ́ kí n test lágbájá, ó tán. Kì í ṣe pé bóyá $10 tó fẹ́ tí mo fẹ́ mú yẹn ló bá jẹ́ kí n ṣoríire. Àmọ́ tíjà bá dé, wọ́n á sọ̀yàn lórúkọ burúkú. Kìdẹ́ ṣe lé nìkan, ẹlòmíì gan $100, ẹlòmíì $200. Bí mo ṣe máa kówó wọn lé wọn, bó ṣe máa pé sí wọn lọ́wọ́ nìyẹn. Àfi tó bá jẹ́ pé ó ní change pẹ́pẹ́pẹ́ kan lẹ́yìn tí màá round it up.
Bí a ṣe rí tẹ́lẹ̀, 12,400, mo dẹ̀ yọ fún ní 12,000, mo dẹ̀ yọ 400 kúrò. Èmi ò rí pé yẹn gan ti pọ̀ jù ní nǹkan tí mi lè yọ, àfi tẹ́ bá tó fẹ́ fìjà sí o wípé ẹ wá gbá wọn ní Facebook ní o. So àmọ́ èèyàn bẹ́ẹ̀ yẹn náà, irú yẹn sìn kò sí ní fracas, kò yé yín? Irú yẹn kò sí fracas. Tó bá wà fracas ni mi ní ṣe. Owó olówó ò jẹ́ nǹkan kan, $10, $20, $1 million gan pàápàá gan kò jẹ́ nǹkan kan, torí ó máa kú, ó máa fílẹ̀ ni. Gbogbo yẹn làwa máa ń rò pé gbogbo owó tá a láwọn lélẹ́lẹ́lẹ́ yìí náà á tó stage kan, gbogbo ẹ̀ náà la máa dálẹ̀. Ìjọba ọdún mélòó náà ló kù? So tí àǹtí Àdùnní tó bá lè ṣe bẹ́ẹ̀ lóòótọ́, bọ́ ṣe ṣàlàyé kọ́, bí a ṣe ṣàlàyé yẹn, tó bá lè ṣe kán jẹ́ kọ́ mọ Nàìjíríà rí, so that a lè protect wọn, a lè protect orúkọ wọn. Irú àkáǹtì, irú bí paid yẹn sìn, inú setting lẹ ti máa rí nínú payout, á dẹ̀ kọ orúkọ ẹ̀ síbẹ̀, Bọ́sẹ̀dé JMK Media paid, 2 2 naira, ₦1, èpìnì, á fi síbẹ̀. Ṣe understand? But èmi mọ̀ pé owó tó sì ṣe ní November, ẹ ra ní sùúrù fúnra yín di December. Ẹ̀yin méjèèjì, àti Bọ́sẹ̀dé JMK àti àǹtí Àdùnní, ẹni fúnra yín ní sùúrù di December. Kò yé yín? December lè máa tó rí owó gidi, àfi tó bá jẹ́ pé Bọ́sẹ̀dé JMK kò ṣe nǹkan kan ní November tó kọjá yìí ni ò ní gba kọ́bọ̀ ní December. Tó bá jẹ́ pé bóyá àti November lẹ ti gba péjì lọ́wọ́ ẹ̀ tí ò ráyè paste anything ní November, kó má expect owó. Àmọ́ tó bá ṣe nǹkan kan ní November tí Facebook dẹ̀ san, á gbà ní December. Ẹ jẹ́ kí ẹ̀yin méjèèjì understand, gbogbo tẹ́ ẹ ṣe yóò tí ì tó jà, ẹ sì lè bára yín ṣe. But mí pé ẹ mọ̀, ẹ understand ló jẹ́ kí ìjà dé. Tíjà bá dẹ̀ dé, ìyẹn ò mean pé ẹ lè parí ẹ̀. Tíjà bá wà láàrin yín, ìyẹn ò mean pé ẹ ò lè parí ẹ̀. Ẹ sì lè parí ẹ̀ dáadáa, ẹ sì lè bára yín ṣe dáadáa, ẹ sì lè dọ̀rẹ́ ara yín dáadáa. You understand? Ẹ sì lè bára yín ṣe dáadáa. You understand? So n tèmi máa sọ fún àǹtí Àdùnní nìyẹn pé ẹ ní sùúrù fún un. Ṣẹ gbọ́? Ẹ kò ó lè má tètè yòówù náà lóòótọ́, kó rò pé àǹtí yẹn fẹ́ gbá mi ni. Àǹtí dẹ̀ ni mò ń pè wọ́n, mo dẹ̀ rí wọn lára lóyìnbó ni mo.